Ìyá mi lálábàárò mi, ẹ bá mi kíyà mi o. Ìyá mi jìyà torí ọmọ.
Ìyá mi alábàárò mi, ẹ bá mi kíyà mi, ìyá mi kú ọ̀rọ̀ ọmọ.
Ìyá mi ṣóun lálábàárò mi, gbogbo ayé ẹ bá mi kíyà mi o. Ìyá mi kú ọ̀rọ̀ ọmọ, màmá mi o.
Ìyá mi alábàárò mi, ẹ bá mi kíyà mi, ìyá mi kú ọ̀rọ̀ ọmọ.
Bí ìyá bá kúrò lẹ́yìn ọmọ, ìyá jọmọ palẹ̀. Màmá tó lóyún mi fóṣù mẹ́sàn-án, tó pọ́n mi fọ́dún 3. Ọjọ́ ìyá débi sùn ló pọ̀, ìyá ni ìyá mi o. Ẹ bá mi kí màmá mi o, ọlọ́bẹ̀ tó dùn o.
Ìyá mi alábàárò mi, ẹ bá mi kíyà mi, ìyá mi kú ọ̀rọ̀ ọmọ.
Ìṣẹ́ tó ṣọmọ fọ́gbọ̀n ọdún, ìyá tó jọmọ fọ́gbọ̀n oṣù o. Bọ́dẹ bá ránṣẹ́ tó bá ròyà, tó bá pẹran tó pọ̀ ìyá o. Kò mà nífẹ̀ẹ́ ní kankan jẹ́ Ṣọlá testimony mo jẹ́wọ́. Ọjọ́ ìyá mi débi sùn ló pọ̀, màmá Ṣọlá.
Ìyá mi alábàárò mi, ẹ bá mi kíyà mi, ìyá mi kú ọ̀rọ̀ ọmọ.
Màámi wàá jẹun ọmọ ò pẹ́pẹ́pẹ́.
Ìyá mi máa jẹun ọmọ dalẹ́.
Màmá Nárẹ́bù Ṣẹ́gun Ọláyínká òkú oríire.
Ìyá mi máa jẹun ọmọ dalẹ́.
Màmá Tóyìn Tòmátò Ayọ̀déjàre o.
Ìyá mi máa jẹun ọmọ dalẹ́.
Màmá Chiṣọlá Adéọ̀ṣun òkú oríire.
Ìyá mi máa jẹun ọmọ dalẹ́.
Màmá ìjìnlẹ̀ Agọ́rọ́sọ mi ṣe yí ọmọ Jẹ̀bútú olóṣọjọ́ ìbí o.
Máa jẹun ọmọ dalẹ́.
Màmá Láwálé mi WJJ ọmọ Jẹ̀bútú ló ṣọjọ́ ìbí
Ìyá mi máa jẹun ọmọ dalẹ́.
Ó jọmọ oníkoro lẹ́nu rẹ̀ Honorable Mrs. Jẹ̀bútú.
Ìyá mi máa jẹun ọmọ dalẹ́.
Màmá Ṣọlá ti pé tì lórílẹ̀ ayé. Happy 80th birthday to you, Màmá ọlọ́bẹ̀ tó jò.
Màmá Ṣọlá ti pé sí lórílẹ̀ ayé. Happy 80th birthday to you, Màmá Jẹ̀bútú.
Ìwọ lẹ̀gbọ́n tù mí nínú, ìwọ lẹ̀gbọ́n Gbóyèga, ìwọ lọ́mọdé fìlà, ọmọ rẹ nílá lókè ṣá o. Adúmáradán, èjì wù mí, akérèyẹjọ́, ṣáni màmá tó bí mi. Ó ti ṣe tọdún yìí láyọ̀, màmá mi wá ṣe 90 o, wá ṣe 100, wá ṣe 120, nínú owó nínú àlàáfíà àti ìfọkànbalẹ̀ o. Wá fọwọ́ pàwú sí i, wá tún fẹ́rì gìdòbí sí i. Màmá Ṣọlá ti pé tì lórí ilẹ̀ ayé. Happy 80th birthday to you, màmá ọlọ́bẹ̀ tó dùn o.
Màmá Ṣọlá ti pé sí lórílẹ̀ ayé.
Màmá Jẹ̀bùtú, wàá fẹ̀yìn rẹ̀ yìí, wàá fi gbọ́mọ mi pọ̀ o. Gbogbo ọmọ ọmọ pátápátá wọ́n ní congratulation, grandma. Gbogbo ọmọ Jẹ̀bùtú ló kí ẹ. Gbogbo ìdílé Adéfìlà wọ́n ní happy birthday, many happy returns, Honourable Mrs Jẹ̀bùtú. Gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá lókè ẹ kú oríire. Honourable Sunday Bisi ọmọ rẹ o, ó ní congratulations, màmá rere, màmá ọlọ́bẹ̀ tó dùn, happy birthday to you. Ìwọ lọmọ àsọyèrì, ọmọ rẹ nílá lókè ṣá, ọmọ rọ́ṣà inú ẹni, ọmọ olóko rabata láàfin, ọmọ àlejò kò wẹsẹ̀, àjèjì tó bá wẹsẹ̀ níbẹ̀ ẹ̀bọ̀n náà máa fi tú. Yèyé mi, màmá ọlọ́bẹ̀ tó dùn, aya Jẹ̀bùtú.
Màmá Ṣọlá ti pẹ́ẹ́tì lórílẹ̀ ayé. Happy 80th birthday to you, Mama Jẹ̀bùtú. Màmá Ṣọlá ti pẹ́ẹ́tì lórílẹ̀ ayé.
Ìyá mi èjì
Happy 80th birthday to you, Mama Jẹ̀bùtú.
Ìyá Jẹ̀bùtú.